Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òde party ọ̀la kẹ́yìn rédíò pa ọ̀la plasma ẹ̀ tí wọ́n ń pè Big Brother Naija. Ah, ẹ kárí, ẹ kú oríire. Obìnrin bí ẹgbẹ́ yín wọ́n ń sọ̀rọ̀ àyà rẹ̀ ni wọ́n ṣe ń fà á. Ẹ wá ń wò ó, ẹ rí bá wọn ti paṣẹ obìnrin jẹ́ fún yín. Wọ́n ní fún ọ ní 60 million. Owó tí ẹ bá gbà pẹ̀lú àbùkù orí ibú ló gbà. Ẹ wọ́n á kò sí ọ̀lẹ́ kèmbó láìkan ó dorí ìwé kodò. Wọ́n ní kí ló dé ní à kí ni ẹni tí ń kàwé ló serious, ẹ tó wá paasi ló mọ̀wé ọ̀ mọ̀wé òun fìdí gba máàkì ọ̀ ní balẹ̀ láyọ̀. Wọ́n ti ba tiẹ̀ jẹ́ kọjá kádàrá lẹ́kùnrin òun wọn kò ní ṣe túnṣe mọ́.
إن تأدبت يا يا صغيرا.
Èmi ni ha. Èmi ni ha, ẹ jẹ́ lọ adjust kẹ́tọ́ rí adjust. Ẹ mọ̀ ti yí ayé pin.
كنت دوما تعد كبراء.
Mo rò pé ọmọ mi lẹ jẹ́ ni. Ẹni náà Kò ní mọ́sọ̀ yókù tán n tẹ́ ìfẹ́ gbọ́nu tàbí mo encourage sí náà. Mo fẹ́ jèrè tèmi tí mo bí ká tó wá wẹ̀yìn wẹ̀. Ẹ̀yin ọkùnrin ò níṣẹ́ méjì àbọ̀tí àfi gbó eyín ẹnu rẹ̀ wá wá tán bí eyín ejò. Ọmọ kéékèèké ẹ̀ ń fagbó bí ẹ mọ́. Àti èlò ogún ọmọ ewé ìbẹ́pẹ ẹ̀ ń mú àtàn ẹ̀ ń fasálángá gẹ́gẹ́ mù ẹ̀ ọ̀sẹ̀ mọ́kọ rẹ̀. Ọ̀gbọ́dọ̀ tẹ̀lé ẹ bá wọ́n tẹ̀lé ọ ní sọ́fo sẹ́ni bẹ́ẹ̀ ti wà yìí. Ẹ̀rí bí ni pé mínísítà ló fẹ́ yìí, ambassadọ̀ ló fẹ́ yìí, olóríire ló fẹ́ yìí. Sọlá tí a mú gbóhùn ọmọ gbó ni kó lọ fẹ́. Tọ́lá yìí obìnrin náà mú tí ẹ mú gbó ẹ ti fi ìkẹ́kọ̀ọ́kùnrin tó súnmọ́ yín yóò máa ṣẹ́wọ́ sàn yókù mọ́. Tí wọ́n ti ń sẹ́ ẹ wá chẹ́ẹ̀kì ó ti lo overload, ó wà loaded, ó ti kú lọ́mọlúwàbí. Àṣì àkọ́kọ́ jọ̀mọ́ ẹ̀ ní kíni?
Naam.
Kéèyàn lè ronú pé bó o ní ṣe ráyé ṣe. Yẹ́kúnlẹ̀ dùnìyà.
يا ابن الدنيا مهلا مهلا، يا ابن الدنيا مهلا مهلا.
Mo ṣe kúrò ní aláṣẹ ní ìsìn lọ́dún wọn àti àgbáyé. Yẹ́kúnlẹ̀ dùnìyà.
يا ابن الدنيا مهلا
Ẹ̀yin yà wá. Ẹ jèrè àwọn tí náà. Ẹ mọ̀ mi ní náà. Ẹ tẹ́ jẹ́jẹ́. Ẹ tẹ́ jẹ́jẹ́ bàbá. Ọmọ yẹn tó rọra fóònù ẹni àmẹ́fà. Kí ni bàbá rẹ fi sùn? Ó fẹ́ sùn gbádùn. Ó wá ní ìbáìtì ọkùnrin kó wá sùn tì. Ọ̀ ní sùn gbádùn. Ó bí nàdùn nìyẹn.
يا ابن الدنيا مهلا مهلا.
Èyí náà gbogbo yẹn wí.
زما يا ابن الدنيا مهلا مهلا.
Jẹ́ akọ wọn ní kéwú. Yẹ́kúnlẹ̀ dùn nìyẹn.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹ̀wì látẹ̀yìn
يا ابن الدنيا مهلا مهلا.
A orí yín pé ẹ lè mọ̀wé tẹ bá serious. Tó wí fún ẹlẹ́ẹ̀kẹ́ sí i.
يا ابن الدنيا مهلا مهلا، يا ابن الدنيا مهلا مهلا.
Sẹ́gbọ́n tó wí. Ó ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kálukú ó débi tí ń lọ. Ẹ má ba yàrá yín jẹ́ kó tó di jọ́ náà. Yẹ́kúnlẹ̀ dùn nìyẹn.
يا ابن الدنيا مهلا مهلا.
Wọ́n tó mú dàka. Àtọ̀bẹ́ àti bọ́. Màhálà.
مهلا يا ابن الدنيا مهلا مهلا.
Jẹ́jẹ́jẹ́. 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 Ẹ̀yin náà wọ́n á rán kẹ́ lọ pààyàn sílé. Àti wọ́n ní student ọ̀sùn ti lẹ́mìí èèyàn lọ́rùn.
Wọ́n bókú láàrin ọ̀gẹ̀dẹ̀ wọn mẹ́ni ó pa. Ìwọ náà ní ẹjọ́ kan lára ẹ̀.
يا ابن الدنيا.
Àti wọ́n ti gbọ́kọ̀ wọnú ọgbà tí ẹ kó yóò yá tí ẹ gbọ́dọ̀ sọ́kọ̀ ó lè mi nàbà wà àjòkó wájú wọ́n lọ pa ọ́ nì. Tó o bá sì pa á, wọ́n fi nǹkan bọ́ọ̀lù pọ̀ tó ní lálùbáríkà bàláyé rẹ̀.
يا ابن الدنيا.
Ìwọ ọmọléèwé tí ẹ fọkọ̀ gbé ká bàbá rẹ lọ́kọ̀. Wọ́n ń juwọ́. Ẹ wo mi àǹtí Sùúrà ọlọ́nu. Ẹni tí o tí ì ṣe pa fún ọ, ó ti ra nǹkan 20,000 fún ọ, ó ra iPhone fún ọ, ó ti sanwó ẹ̀mí rẹ̀. Bọ́ ọ bá kú, ẹ̀ máa bára yín lọ́rùn.
يا ابن الدنيا مهلا مهلا.
Kí tó ṣàdúrà fún yín, ẹ mọ̀wé níwèé, ẹ wá fi ẹ̀kọ́ kún. Kí n látọ̀lẹ̀ àyà àyà kí ẹ má ní tìjú kò lè jèrè. Ẹ obìnrin wọ̀nyẹn nínú obìnrin lè wọ ṣòkòtò máa ń gbé, ṣùgbọ́n yàrá náà ti ní ẹ̀wọ̀. Ọwọ́ àwọ̀ náà wà lọ́ra búrẹ́dì títì, ọwọ́ àwọ̀ ìtẹ̀fẹ́ mú àyà lásán sí ara pa oró. Ọwọ́ rẹ̀ ń dẹ́gbẹ̀ẹ́sẹ̀ rẹ̀ sóge nu àbí wèrè kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń múra bẹ́ẹ̀ lẹ́ ń mú láti jọ ẹ̀. Ọlọ́run ní kò ní bínú sí à ẹ kọ̀ntribútì tọ́nà fi ń bínú. Ẹ yọ àyálẹ̀, ẹ yọ dílẹ̀, ẹ mọ̀ jẹ́ ní òhùn. Ọkùnrin máa ṣàbúrú fún yín, ẹ ka kọ́tìn sókè, ẹnì kìnìún ẹ̀ ń wò kìnìún ọ̀sẹ̀lẹ̀ rí kò ṣẹlẹ̀ rí orí ibu tí ò dénú ràn yín rí. Bàbá ṣé sì náà ṣiṣẹ́ ni ẹ dáhùn kíkiri ẹ̀ tó kó fún ṣẹṣẹ sì náà wọn ò lè dáhùn. Ẹ̀yin ọmọ iṣẹ́ sì náà bí ẹ̀mí ni ó ṣe wá tó là tí ò parẹ́. Wọn ò dáhùn mọ́. Iye obìnrin nígbà ìyá tó bá lọ ilé ọkọ, gbogbo ọgbọ́n wọn lọ́mọ dáadáa tí ẹ bá nàró ọkọ̀ kẹ́yìn ní sìtẹ́ bá lè rí káàdì pẹ̀lú ẹ̀dẹ̀ ọkọ rẹ̀ bóṣkẹ̀. Wọ́n wàá yin, wọ́n máa sọ̀rọ̀ ọkọ̀ tó fẹ́ pé ọkọ̀ àdánù. Ibi tá a lò dé àdògán yá lọ́mọ rògùn ògùn ẹ̀dà. Wọ́n ti lo tíbílẹ̀tì fa mọ́ ẹ̀dẹ́gbọ̀n ẹ̀dẹ́ ti mú wọn. Gbogbo ibi tó nǹkan ó dì mọ́ tí ó dọ̀ mọ́, ó ti di expressway. Wọ́n á sì yá.
يا ابن الدنيا.
Ẹ̀yin ọmọ mi ní náà.
مهلا مهلا.
Ṣèbí ẹ lọ́mọ náà.
مهلا.
Ṣèbí ẹ lọ́mọ ní wá sí.
يا ابن الدنيا مهلا مهلا.
Bẹ́ẹ̀ tí wí yóò dà fún yín. Àwọn obìnrin ò lè wí, wọ́n rí àǹtí sí ni wí fún ẹlẹ́ẹ̀kẹ́ sí i.
يا ابن الدنيا مهلا مهلا. يا ابن الدنيا مهلا مهلا.
Zíì.
زما يأتي وزنا وزنا. زما يأتي وزنا وزنا.
Ẹ wí. Student ẹni náà, ẹ má gbé láìpù tó kọjá ti student. Wọ́sùnà wọ́sùnà nù. Ẹ fò sùn sí gbèsè ayé yín, ẹ padà lóhun tó dáa. But for now, ẹnu kan student. Kọ̀ǹkọ́sì ní ọmọ iléèwé máa jẹ. Jẹ́kẹ̀sẹ̀ láti àsìkò, ọwọ́ á se ọbẹ̀ lọ́tọ̀. Wọ́n dín ẹja lọ́tọ̀. Ó tún ní ẹran. Ó wá fi fẹ́ padà kúnlẹ̀.
زما يأتي وزنا وزنا.
Ìwọ wá mú mílìkì ọtún sí mọ́ọ̀tì. Ṣé bàbá rẹ ń tọ́ lágídí? Kí lẹ pé? Wọ́n pólì. Olóòrùn pólì kọ́ à. Ló wá tú mílíọ̀tì bàbá. Ó wá ó fi mílìkì já. Ó wá ní òun fẹ́ sùn. Téèyàn bá sùn níwòyí yóò fọ ewu orí sẹ́mẹ́lì.
Allah.
Wọn ò dá mọ́.
يا ابن الدنيا مهلا مهلا.
Aṣọ ọmọ iléèwé ìjú mẹ́ta mẹ́rin lọ. Gbogbo àǹgà wọn kó ẹ̀gbọ́n tòmátì lásọ rẹ yóò tún kun ìsàlẹ̀ ojú ní rírí aṣọ. Ta ni ń wù ọ́? Sábà ń sakọ́ sí ni àwọn aláwìn.
Yóò jẹ oúnjẹ rẹ̀, yóò jẹ oúnjẹ rẹ̀, yóò wá sá lọ. Gbàmá máa sọ pé orí rẹ̀ pa àti ó dà òsì. Ọ̀káká tó ilé òkókó ọ̀mì ni wọ́n jọta. Ìwọ náà ní lórí ibú kọ́ tó máa tẹ̀lé ká.
يا ابن الدنيا.
Ẹ kọjú síbí, ẹ tẹ jẹ́jẹ́. Student gbọ́dọ̀ ra fọ́ọ̀mù kékeré bàbá. Kó kàn ra bíi stove, bíi gas kínkín. Ẹ wá tó lébi ẹni pé ẹ ní kúrò ní skul mọ́. Ẹ lájọgbá. Ọwọ́ ń lọ skul, ọwọ́ wọ́ọ̀tì 50,000. Ọ̀gá tó ń kọ́ lójú bọ́ọ̀dù kí n lónìí. Ẹ wá ń ṣàkọsí a, mi ò lè fẹ́rù ọ̀gá wa. Ọ̀gá títí ń lu ọpọlọ rẹ. Múra máa bá lọ bá ẹni tí ò tó lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin àbọ̀ ọmọ wọ̀nyí. Odidi lẹ bá délé ìwé, àbọ̀ lẹ gbé kúò níbi orin kórin kíkọ ijókíjó òsì ká máa gbọ̀n bí omi ojú omi.
زما يأتي.
Àwọn student dá mi lóhùn mọ́.
وزنا وزنا.
Ká ẹsẹ̀ ká sí kí n ṣàdúrà.
إن الدنيا قد غرتنا.
Ayé tẹ̀yìn jẹ. Ayé tẹ̀yìn jẹ ní náà. Ọmọléèwé ń lo ọṣẹ 40,000 àti kírìmù tí ó ṣe fẹ́ẹ́rẹ́. Tó o bá pupa lọ́wọ́ tí ìka rè tó náà tí rí ibi jòkó. Àìmọye tó pupa jọ lọ tí ń parí ẹ sórí ọ̀dà.
Allah.
Wọ́n kàn tẹ́sí wọn tẹ́ ikú ni. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àti yín, oge wo lẹ́yìn máa ṣe? Àti ẹ máa ń gbọ̀n bí ìṣẹ̀kẹ̀rẹ̀, ara wọn balẹ̀ wọ̀. Tí wọ́n vibrate ti máa ń rìn, tí lè máa ṣe kàkà kọ̀kọ̀. Akọ̀ wo lẹ́yìn ń ṣe ẹ̀yin tó ń pọ̀ lọ? Tí bá ṣe pé ìwé yá yín.
واستهوتنا واستبوتنا.
Ìkànbẹ tó ní kíní kan kíní kan kọrìnà kọrìnà. Ayé yóò tán. Àsìkò lórí àsìkò, ìgbà lórí.
يا الدنيا قرنا قرنا.
Yẹ́bùrẹ̀ dùnìyà.
يا ابن الدنيا مهلا مهلا. تفنى الدنيا قرنا قرنا.
Ibi tí ó ṣàdúrà ni.
نعم.
Ayé ó parẹ́, ìgbà lórí ìgbà ní ẹni náà. Ìgbà àwọn kan ti lọ nísìn. Wọ́n kàwé tẹ́ pẹ̀lú ìgbà, wọ́n parẹ́ nínú ìgbà. Class 10 kà lọ́wọ́ nísìn tẹ́tí gba lecture. Ẹ lọ bèèrè yẹn tó ti lórí. Ẹlòmíì lò ó di kọ̀ǹdọ́. Ẹlòmíì lò ó pa ìyàká. Ẹlòmíì lò ó di dọ́kọ̀dọ́kọ̀. Ẹlòmíì lò ó padà tí ń sẹ́rú nílùú bàbá rẹ̀. Torí pé kíláàsì yẹn ayé kan ni. Tí ìbá ti fẹ́ nínú ti fẹ́ láyé. Ẹlòmíì lò ó ya wèrè pẹ̀lú gbó.
تفنى الدنيا.
Ẹ̀yin ọmọ ẹni náà.
قرنا قرنا.
Sáà ní dá ojú àwọn òbí yín. Ẹ dá. Ẹ ní dájú wọn. Ẹ sọ jáde bẹ́ẹ̀ ní dájú wọn. Ẹ fẹ́ kọ́ máa yóò dájú yín. Ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa tó. Búrẹ́dì tí wọ́n ti sun nílé búrẹ́dì, ó tún wá fi bọ́tà rà. Ó tún wá gbé sínú microwave, ó wá tún sọ dáadáa. Ó kó ẹyin sí àti sardine àti géṣà. Ẹ ó toast ẹ̀. Àbí ẹ̀kọ́? Ẹ̀yin náà toast ẹ̀. Ó wá toast ẹ̀, ìwà ó wá lẹ̀. Wọ́n yá jẹ. Ó fi ẹ̀sọ́ tíkìtì lẹ́gbẹ̀ẹ́. Ó bá dadi àti yá. Ìwé tí ìyá rẹ̀ ń bà gbóná. Ibi tó ti lọ rú kí tẹ́yìn ìrora dá mi lóúnjẹ.
تفنى الدنيا قرنا قرنا. تفنى الدنيا قرنا قرنا.
Ẹ̀yin ọmọ ẹni náà. Pẹ̀lú tẹ́ gbé dání ẹ̀ sóríire.
آمين.
Bàbá wọn sóríire.
آمين.
Ó yẹ kẹ́ lè gbèdé tẹ́bi sóríire. Ẹ gbà tọ́lọ́run láàyè.
Ẹ gbà tọ́lọ́run láàyè.
Ọlọ́run gbẹ̀yìn náà láàyè.
آمين.
Inú mi dùn láti máa wá sáàrin yín. Torí ibi tá a lè tún ṣe ní tá a fẹ́ra ayé tún ṣe. Ibi tó bàjẹ́ náà láàrin ọmọ akẹ́kọ̀ọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Swoby.